QHTV láyé fẹ́ máa gbọ́ o. QHTV láyé fẹ́ máa gbọ́. Ilé iṣẹ́ kan ń bẹ tó lálùbáríkà o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ẹgbẹ́ polu ọjà yín wá sílé iṣẹ́ wa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ọ̀lẹ́jàmbá kan ní tiwa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Orin àgbọ́dúnú tó jẹ ti ń gbèsè. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n sọ fún wa o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ́dọ̀ ó ń bẹ. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbígbẹ́ ṣe ilẹ̀ wa lárugẹ la fi táwọn yọ jàre. QHTV láyé fẹ́ máa gbọ́ o. QHTV, Accra and beyond.
Tó ẹ̀yin olólùfẹ́ wa, bóyá ó ṣe jẹ́ òun náà nìyẹn pé iléeṣẹ́ QH Radio, QHTV Accra lóde Ghana, ibẹ̀ náà la fi kalẹ̀ sí. Ẹ tún kú lé o, ẹ kú dédé àsìkò yìí, gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ alára wa. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé ojúmọ́ kan ọ̀rọ̀ kan ni, ojúmọ́ kan ìṣẹ̀lẹ̀ kan. Àdéhùn tá a dẹ̀ ṣe lọ́wọ́ bẹ̀rẹ̀ òun náà là ń tẹ̀lé, ṣùgbọ́n àwa mọ̀ pé láìpẹ́ láì jìnnà a máa débẹ̀. Kí làdéhùn tá a ṣe? Òun náà ni pé títí tí ìdájọ́ òdodo fi máa jáde lórí ọ̀rọ̀ ikú Mohbad, àwa náà dìde fi time sílẹ̀ láti máa tẹ̀lé ọ̀rọ̀ yẹn back to back. Bọ̀ nísìnyí tó dẹ̀ pé Wùmí fẹ́ sọ̀rọ̀ là ń dúró dé tẹ́lẹ̀, Wùmí ti sọ̀rọ̀ sí àti gbọ́ tẹnu ẹ̀. Ìtí àwọn amòfin sọ ìyẹn ò tí ì wá, wọ́n ti take note gbogbo nǹkan tó sọ, wọ́n dẹ̀ sún ìgbẹ́jọ́ Sunday 15. Now ẹni tó tún jẹ́ current champion sí táwọn èèyàn tó ń rò pé ha ha ìwọ náà ṣe yìí tán, wọ́n ní o sọ̀rọ̀ olórẹ̀, wọ́n ní o sọ̀rọ̀ o sọ̀rọ̀ on time. Ọ̀rọ̀ ti di pé Wùmí àti àbúrò Mohbad làwọn èèyàn tó ń pariwo sìn. Ayé gbẹ̀ngbẹ̀, káàbọ̀ sílé agodo.
Ẹ káàbọ̀ olóòtú, ká máa kí gbogbo àwọn olólùfẹ́ wa pátápátá pé ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ níbikíbi tó bá já sí lápò ọ̀dọ̀ yẹn. Tó ti dé náà ní orúkọ tèmi náà ní Abímbọ́lá Lágbájú tí gbogbo yẹn mọ̀ sí Ayé Bọ̀bọ̀.
Tó wọ́n ní tí iṣẹ́ ò bá ti pẹ́ ni Ẹnìkan mà ní pẹ́ iṣẹ́.
ẹnìkan ìpẹ́ṣẹ́.
Ìdí nìyẹn tó fi jẹ́ pé a tún gbọ́dọ̀ sáré wa ká sọ nǹkan kan eléyìí tí ẹ̀yin fáǹsì ń sọ, torí pé lára àwọn ọ̀rọ̀ tá a ti sọ fún yín rí, òun náà ni pé nǹkan tẹ̀yin fáǹsì bá ti ń sọ, òun náà làwọn máa sọ. Kí náà dẹ̀ nìkan tẹ̀yin fáǹsì sọ, òun náà ni lórí ọ̀rọ̀ kan wípé kí ló dé tó fi jẹ́ pé àsìkò ìgbà tí àwọn Naira Marley àti Sam Larry gba òmìnira, ọ̀pọ̀lọpọ̀ àwọn fáǹsì kan ni wọ́n fi ọ̀rọ̀ ránṣẹ́ wípé kí ló dé o tó fi jẹ́ pé ìgbà tí Naira Marley àti Sam Larry tí wọ́n gba òmìnira, wọ́n ló ṣe jẹ́ pé àsìkò ìgbà yẹn ni Wùmí sọ̀rọ̀. Wọ́n ní ṣe plan work ní kinní yẹn ni. Mo wá sọ fún ẹ, mo ní èmi ò mọ̀ o, nítorí pé èmi ò sí mbẹ̀, ṣùgbọ́n bẹ́ẹ̀ ṣe béèrè yìí, ó di dandan káwa ó sọ jáde. Ipa yìí èèyàn eléyìí tí àwọn fáǹsì wa tó béèrè lọ́wọ́ wa ni pé ṣé àṣàkíyèsí pé ńgbà tí Naira Marley àti Sam Larry jáde tán tó tó gba yẹn, òun ni Wùmí sọ̀rọ̀. Wọ́n ní ṣe plan work ni? Mo á lè mi ò mọ̀, nítorí pé èmi kọ́ ni mò ń tò. Bí ẹ̀yin ṣe ń wò, òun lèmi náà ṣe ń wò. Eléyìí tẹ́ bá ní ká sọ jáde, ká tó bá yín béèrè, ká sọ síta, ká béèrè lọ́jọba, ká sọ fún gbogbo èèyàn, òun làwọn máa bá yín sọ. Ló jẹ́ sọ fún yín pé ọ̀rọ̀ yẹn àfi ká nà ń bẹ̀, àtẹ̀yìn tẹ̀ ń gbọ́ wa, àtàyè bọ̀bọ̀ àti gbogbo ọmọ Nàìjíríà lápapọ̀, ká lè bá jọ fi ojú lámẹ̀tọ̀ ká fi wo ọ̀rọ̀ yẹn. Ìdí nìyẹn tó fi jẹ́ pé yẹn òun la tún gbé wá lọ́tẹ̀ yìí. Tó kó a tó di pa lọ, ẹja sáré dé iléeṣẹ́ Renix Reshape LLC tá a sọ fún yín pé wọ́n wà ní Houston, Texas. Ẹ má gbàgbé pa sọ fún yín pé iléeṣẹ́ Renix Reshape tí wọ́n wà ní Houston, àwọn oògùn tó jóògùn ìbílẹ̀ ṣùgbọ́n tó jẹ́ pé orílẹ̀-èdè Amẹ́ríkà ni wọ́n ti ń ṣe, òun làwọn ń tà. Orílẹ̀-èdè Amẹ́ríkà ní iléeṣẹ́ wọn wà. Oògùn ìbílẹ̀ ni wọ́n dẹ̀ ń tà, ṣùgbọ́n Amẹ́ríkà ni wọ́n ti ń ṣe, kì í ṣoògùn òyìnbó. Oògùn ìbílẹ̀ tó yàtọ̀ sí tòyìnbó fún gbogbo nǹkan tó bá dàbí àìsàn inú ara tàbí àrùn tó wà lára tàbí gbogbo nǹkan tó bá jẹ mọ́ ìlera yín. Ẹ já gbọ́ ìpolówó wọn níléeṣẹ́ Renix Reshape LLC kí ẹ lè láǹfààní àti mọ nǹkan tí wọ́n ṣe ń bẹ̀. Tẹ́ bá ti gbọ́ ìpolówó wọn tán, á wà tẹ̀ wájú so that kò ní sí ìpolówó tó máa máa dí wa lọ́wọ́, tó máa máa dí wa lọ́nà lẹ́yìn ìgbà náà mọ́. Ẹ má gbàgbé pé wọ́n ní kan tán pè ní Knockout Organic Capsule, òun la sọ fún ipò ṣiṣẹ́ fún BP. Wọ́n ní Flex Organic fún aromọléegun abẹ́ tí inú eegun bá máa ń ro. Wọ́n ní Chaga Blum Truffles fún ẹni tó bá ti wọ menopause. Wọ́n ní Ọkàn Organic Capsule fáwọn èèyàn tó bá ní heart diseases. Wọ́n dẹ̀ ní Gut Revive 40x capsule, ìyẹn fún àti pé tó bá jẹ kò tètè ń digest. Cogni M Medium Roast fún kọfí nìyẹn tó dàbí tíì fún ẹni tó bá ti sanra jù tó fẹ́ lose weight.
Ẹ má jẹ́ kí n sọ̀rọ̀ jù, ẹ já gbọ́ polówó wọn kí wọ́n á fún yín ní phone number.
Tá a bá ń pariwo iléeṣẹ́ Renix Reshape LLC nígbàgbà, ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Àjànàkú kúrò ní mo rí nǹkan fìrí, gbogbo ayé ló mọ láìrin. Ọ̀kan òjọ̀kan oògùn ajẹ́bíidán ló ń ti iléeṣẹ́ Renix Reshape LLC jáde. Àwọn bíi Knockout Organic Capsule tó ń ṣiṣẹ́ fún ìfúnpá tó ga, ìyẹn BP, Flex X Organic tó ń ṣiṣẹ́ bíi mọ̀nàwá nínú egungun fún gbogbo ẹni tó bá ní àrùn àrùnmọ́lẹ́gùn, Sagablum True Force, èyí wà fún àwọn obìnrin tó bá ti wọ menopause. Kò tán síbẹ̀, Ọkàn Organic Capsule, èyí tó ń dènà àìsàn ọkàn tó sì wúlò fáwọn tó bá ti ní health disease. Gut Revive 40X Capsule, eléyìí ló ń ṣiṣẹ́ fún oúnjẹ tí kò tètè dà nínú ara tó sì tún jẹ́ kí èèyàn lè jẹun dáadáa. Cognic Hemp Medium Roast Coffee, èyí ló ń dènà ara àsanjù, kàrò kọfẹ̀ nílẹ̀, kàrò sì jí pépé. Ọkàn Flex Organic Gummies Burst, ó dára láti máa jẹ fún ọmọdé àti àgbàlagbà láti dènà àìsàn inú ara. Bákan náà, Pro Renix Digestive Enzymes Plus, èyí wà fẹ́ni tí kò bá rí ìgbọ̀nsẹ̀ sí déédéé. Renix Organic Pea Protein Plus, ó dára púpọ̀ fẹ́ni tó bá nílò èròjà protein nínú àgọ́ ara, tó fi mọ́ Ọkàn Vanilla Collagen, èyí tó mú kí ara jọ̀lọ̀ kó sì máa dán, kàrà ó sì jí pépé. Gbogbo bá wá jìnnà ìlà kì í kó láti rí àwọn ojúlówó oògùn tó ń jẹ́ bí idán yìí rà. Ẹ kàn sí iléeṣẹ́ Renix The Shape LLC ní 440 Louisiana Street, Suite 900, Houston, Texas. Zip code ní 77002. Telephone number 1-888-896-9438. WhatsApp number wọn ní 832-898-9610 tàbí wẹ́bsáìtì wọn www.renixreshape.com tàbí www.renixreshape.store.
Tó bó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ yẹn láti lè ṣe Renix Reshape, àwọn oògùn ìbílẹ̀ tí wọ́n ń tà lásọ fún yẹn o. Kẹ̀dẹ̀ má gbàgbé ọkàn vanilla collagen, ìyẹn máa mára dán ní lẹ́yìn tẹ́ bá ti lálàáfíà tán. Fóònù nọ́mbà wọn rèé, +1, nọ́mbà tẹ́ fi lè gẹ́ẹ̀tì wọn lórí WhatsApp nìyẹn o, +1 832 898 9610, +1 832 898 9610. Lẹ́ẹ̀kan sí, +1 832 898 9610. Bó ṣe jẹ́ nìyẹn. Tó ayé bọ̀bọ̀, ọ̀rọ̀ yẹn nìyẹn àti kókó nǹkan tí àwọn èèyàn tó taari pé ká tó gbọ́n fojú wò. Òun náà ní ọ̀rọ̀ tí wọ́n sọ wípé wọ́n ní láti ẹjọ́ ìtí ọ̀rọ̀ bọ̀rọ̀ ṣe pẹ́ tó bó ṣe pẹ́pẹ́pẹ́pẹ́, wọ́n ní Wùmí ò sọ̀rọ̀, gbogbo yẹn pariwo, wọ́n kékékéké, wọ́n yányányán, wọ́n ní Wùmí ò sọ kankan. Wọ́n ní ojú wo la fi wo bó ṣe jẹ́ pé tótó ìgbà tí Naira Marley àti Sam Larry gba freedom ni Wùmí tó sọ̀rọ̀. Wọ́n ní ṣé kò ṣe pé bóyá plan work ní kíní yẹn, àbí ṣé àbí wọ́n kọ́ra wọn ni, àbí kí lára kò bí yóò ṣẹlẹ̀ sáàrin yẹn?
Wẹ́ olóòtú, ẹ ṣe, èmi ò rí bí plan work torí pé nígbà tí wọ́n file nípa ọ̀rọ̀ Mohbad nípa Naira Marley àti Sam Larry pé 21 days ni wọ́n sọ pé àwọn máa lò, nígbà tó dẹ̀ ti ju 21 days lọ làwọn fight fún pé ọjọ́ táwọn ẹ̀ka àwọn lò ti ju ibi táwọn wà lọ. Táwọn tẹ̀lé meanwhile, before then, ká má gbàgbé pé ọ̀rọ̀ Wùmí ní court, ọ̀rọ̀ pé wọ́n ti mú date already tí Wùmí máa wá sí court tó máa sọ̀rọ̀ kó tó di pé àwọn Naira Marley máa gba freedom. So ó lè jẹ́ pé incident àwọn Naira Marley àti Wùmí ó kàn kó náà pọ̀ ni.
Ok, ó wà coincidence.
Ó wà coincident, kì í ṣe plan work at all. Bọ́n nǹkan tẹ́mi fẹ́ sọ nípa àárín yẹn ni wípé tá a bá wo gbogbo ọ̀rọ̀ tá a ti gbọ́ pé Wùmí sọ láti nílé ẹjọ́, èmi á rí pé tá a bá wo gbogbo ọ̀rọ̀ yìí, olóòtú, èmi ò ríbi tí ọ̀rọ̀ ti jáde lẹ́nu Wùmí nípa pé Naira Marley kò ṣe Naira Marley, pé ó ṣe gbá àbí kò ṣàwò. Mi ò gbọ́ incident pé Naira Marley kò ṣe Naira Marley nínú gbogbo ọ̀rọ̀ tó sọ, nítorí pé gbogbo wa la mọ̀ pé gbogbo ohun tó ṣẹlẹ̀ nípa Mohbad, ipe Wùmí a mọ̀ gbogbo incident tó ṣẹlẹ̀ torí pé wọ́n jọ wà nù lé ni tí incident fi ṣẹlẹ̀ tó fi di pé wọ́n jọ lọ Party, wọ́n jọ dé tí olóògbé fi jọ́ ló ń pè.
wọ́n jọ lọ party, wọ́n jọ dé ni.
So nínú ọ̀rọ̀ tó dẹ̀ tẹ́ńdà kalẹ̀ nílé ẹjọ́, ọ̀rọ̀ àwọn Naira Marley ò jáde ńbẹ̀. Èmi rò bóyá bí ọ̀rọ̀ àwọn Naira Marley ò ṣe jáde ńbẹ̀ nínú ọ̀rọ̀ tí mo sọ ń jẹta, bóyá màá tún padà tó sọ pé àwọn Naira Marley, mo mọ̀ pé àwọn lọ́ọ̀yà wọn náà, àwọn náà ti máa gbé ẹsẹ̀ kan àbí kejì nípa wípé kórúkọ record label tiẹ̀ náà má bàjẹ́ àbí kórúkọ Naira Marley náà bàjẹ́, kóun náà jáde, èyí tó náà bá mọ̀ nípa ọ̀rọ̀ Mohbad kó náà jáde sọ.
Láti lè wẹ́ra ẹ̀ mọ́.
Láti lè wẹ́rẹ́ mọ́, láti lè wẹ́rẹ́ yín kẹ́kẹ̀yìn, nítorí pé nípa ìgbà tí ìṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀ nípa Mohbad, àwọn wọ́n ti nàka àbùkù, wọ́n ti nàka àléébù bá Naira Marley àti Sam Larry, bó tiẹ̀ jẹ́ pé wọ́n ti jẹ́ ẹ̀sùn pé nípa bully àti assault Wọ́n ti jẹ̀bi ìyẹn náà, no doubt nínú yẹn.
Àléébù. tí wọ́n ti fi kàn wọ́n.
So nípa ọ̀rọ̀ pé wọ́n mọ̀ ní pé àwọn náà pa Mohbad, àwọn kọ́ o. Nínú ọ̀tí mò ń gbé kalẹ̀, kì í ṣe pé mo fi ń defend wọn, ṣùgbọ́n káwọn náà fi lè wẹ̀ yẹn kàìnkàìn, àti táwọn náà bá mọ̀, ó yẹ káwọn náà jáde.
Torí àwọn èèyàn sì ń nàka sí wọn.
Ó yẹ káwọn náà jáde kán wá sọ̀rọ̀, nítorí bọ́ọ̀rọ̀ ilé ẹjọ́ ṣe ń lọ, àwa máa ń pè é, ó ti ní máa ṣe tó ní ẹjọ́ pé òótọ́ ro jáde, ṣùgbọ́n èmi rò bóyá pé olùgbà tí Wùmí wà ní kóòtù lánàá yẹn, ó yẹ kí Prime Boy gan wà ní kóòtù lánàá.
Kó dúró, kó kojú wò.
Ó yẹ kí Prime Boy dúró ní kóòtù, kí Wùmí dúró ní kóòtù, nítorí pé Tá a bá wo gbogbo story tí Wùmí gbé kalẹ̀, torí èmi ti kà sí script lọ́dọ̀ tèmi tó tender kalẹ̀ lánàá.
Kó kojú wò. Kí ni nǹkan tẹ̀rù tẹ́ fi lọ́yẹ kí Prime Boy kojú wò?
Tá a bá wo nǹkan tí Wùmí lé kalẹ̀ lánàá, ó yàtọ̀ sí nǹkan tí Prime Boy sọ o nínú interview tó ṣe kó tó wọ àgọ́ ọlọ́pàá lọ.
Ọlọ́pàá ń jọ yẹn lọ́hùn, ok.
Interview wọn ó yàtọ̀ síra wọn o.
Meanwhile, wọ́n jọ wà ní mọ́tò ni.
Wọ́n dẹ̀ jọ, ó dẹ̀ láwọn jọ wà, ó lóun àti Prime àwọn jọ wà ní mọ́tò ni. Tí wọ́n dẹ̀ jọ wà ní mọ́tò, kì í ṣe ọ̀rọ̀ tí Prime Boy sọ nígbà tí lóòótọ́ Prime Boy náà sọ pé àwọn jọ wà ní mọ́tò ni. Ó láwọn jọ wà ní mọ́tò ni. Prime Boy dẹ̀ fi yé wa pé Mohbad àti Wùmí, ó lọ́rọ̀ kan tó jọ ń fà tó jẹ́ hidden secret.
Tó dẹ̀ le gan.
Tó dẹ̀ le gan, but nínú ọ̀rọ̀ Wùmí ní court, kò sọ mọ́ Kò láwọn jọ jà ní mọ́tò.
Kò sọ pé òun àti Mohbad jà ní mọ́tò. Ok, ìdí tẹ́ fi lọ́yẹ kí Prime Boy dúró.
Tó yẹ kó dúró kẹjọ bẹ́ẹ̀ ni Kí adájọ́ bí àwọn méjèèjì nínú táwọn méjèèjì bá ti ń takora wọn, ibẹ̀ wọ́n á ti máa róòtọ́ ọ̀rọ̀ mú jáde.
Kí Wùmí dúró síbi ẹ̀ báyìí. Àti ẹ̀tún gbọ́ pé ọ̀tọ̀ tó ń dráìfà tó wa mọ́tò.
Ọ̀tọ̀ ní dírẹ́fà tó wa mọ́tò.
Ọ̀rọ̀ tó bá yàtọ̀ nínú ọ̀rọ̀ àwọn méjèèjì, wọ́n lè fi dráìfà ṣẹlẹ́rìí.
Bẹ́ẹ̀ ni olóòtú, àwọn nǹkan tó yẹ kí kán gbìyànjú kan bá a ṣe nìyẹn. Wọ́n tó yẹ jẹ́ wípé àná tí wọn ò jẹ́ kí àdúrà àbúrò Mohbad sọ̀rọ̀, wọ́n fẹ́ lọ prepare for next court sitting ni. Torí ká ló sọ̀rọ̀ lánàá ni ọ̀rọ̀ máa takò ọ̀rọ̀ tí Wùmí sọ, kò sí bó ṣe lè jẹ́, olóòtú.
Kò lè wà 100% accurate.
So ìdí tí wọ́n fi mú Prime Boy wá sí kóòtù lánàá kò yé wa, torí pé ṣe bí the same incident náà ni wọ́n ń jẹ́jọ́ fún nípa ikú Mohbad náà ni. Meanwhile, ọ̀rọ̀ tẹ́ni kí Wùmí wá sọ, Prime Boy náà wà nù mọ́tò ṣóò tán lọ, Prime Boy wà náà wà nù mọ́tò.
Prime Boy wà ń bẹ̀.
Prime Boy wà ń bẹ̀.
Ṣùgbọ́n láàyè Prime Boy yàtọ̀ sí
Ó wá yàtọ̀ sí ti Wùmí.
Ok.
Ó dẹ̀ káwọn méjèèjì lọ dúró ni.
Takò mí ọ̀yá.
Báyìí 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 báyìí, torí Prime Boy fi wá pé ó ní nǹkan tó jọ ń fà tó jẹ́ hidden secret nínú mọ́tò.
Meanwhile, Prime Boy náà ti sọ pé ẹ pé Wùmí wá kó wá sọ̀rọ̀.
Prime Boy sọ Òun dẹ̀ wà bó lónìí, ẹ pé Wùmí wá látijọ́ tó ti invite wọn, ò dẹ̀ pé Wùmí látijọ́ yẹn títí di òní, Wùmí ò dẹ̀ sọ̀rọ̀.
Ìgbà tí Wùmí dẹ̀ máa sọ̀rọ̀, Prime Boy ò sí mbẹ̀.
Meanwhile, mo sọ lánàá nígbà tá à ń discuss pé inú mi dùn nígbà tẹ́ sọ pé ẹ lè interview bàbá Mohbad, bọ̀ wọ́n ti láwọn media àwọn kan sọ pé kọ́ máa sọ̀rọ̀ mọ́.
Kan tó dí ó dí ẹ̀ lọ́wọ́ mú.
Wọ́n fi ran bàbá Mohbad lọ́wọ́ ni, wọ́n dẹ̀ fi ń ran ẹjọ́ tó ń lọ lọ́wọ́ ni, nítorí pé ohun tí bàbá Mohbad bá ń sọ jáde náà fi ń prepare àwọn Next, àwọn tó máa lọ sit nílé ẹjọ́ down.
Next.
Ẹ wo nǹkan tí bàbá Mohbad sọ nígbà tó sọ wípé Wùmí máa ń fi ògùn oorun sí oúnjẹ ọmọ òun.
Wùmí náà ti wá retaliate padà.
Kí ló dé tí Wùmí ò ta kòkó mọ́ pariwo kiri lórí social media gbà yẹn pé wọ́n parọ́ mọ́ mi ni o, wọ́n ṣe gbá, wọ́n ṣàwo? Kò mọ̀ sọ̀rọ̀.
Even kò ní wọ́n parọ́ mọ́, kò sọ́gbọ́n ní kóòtù pé wọ́n parọ́ mọ́.
Mo ní kò tẹ̀ wá sọ pé àwọn tiẹ̀ parọ́ mọ́ mi, kò tẹ̀ wá tara jáde.
Ní kóòtù.
Kò sọ̀rọ̀ ńjọ́ yẹn ò bọ̀.
Àní ní kóòtù Even yàtọ̀ fọjọ́ yẹn sẹ́.
Bọ̀ ní kóòtù lánàá kò ní wọ́n parọ́ mọ́ òun náà wá lẹ́bù.
gangan kò sọ bẹ́ẹ̀. Òun náà retaliate.
Òun náà wá retaliate pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀ pé àwọn náà máa ń gbé obìnrin wálé.
Wọ́n náà máa ń gbé obìnrin.
Olóòtú, wọ́n lè fájá lọ̀bọ̀ fún wa wípé ibẹ̀ ni mo ti rí lọ́rọ̀ mi pé wọ́n ti prepare Wùmí down fún nǹkan tó máa sọ wípé jẹ́ kó náà ẹ jẹ́ kó mọ̀ pé òun náà máa ń gbóbìnrin wá sílé ọmọ ẹ̀.
Kọjá ẹ̀kọ́ dàbí 1-1.
Ṣó tẹ̀ wá tán ní ìgboro Èkó ni? Téèyàn bá ṣe fàájì pẹ̀lú obìnrin, ṣó tẹ̀ wá tán? Kó mi wàá mọ́rú ti bàbá Mohbad o, irú bàbá òní ò máa gbé obìnrin lọ sílé ọmọ ẹ̀?
Ṣùgbọ́n wọ́n ní bó ṣe jẹ́ nìyẹn, bí Wùmí ṣe sọ nìyẹn.
Ni ó máa gbé obìnrin lọ sílé ọmọ ẹ̀, ọmọ ẹ̀ ọkùnrin tó ti níyàwó lé, ọmọ tó yẹ pé òun àti yẹ ọ̀rọ̀ yín yé mi olóòtú.
Àwọn òdẹ̀dẹ̀ ní kò gbé lọ síbẹ̀, àbò gbé lọ síbẹ̀ tó ráwà ọ̀sán. Ẹgẹ́ tí mò ń sọ, tí mò ń sọ nìyẹn pé bí Wùmí ṣe sọ yẹn, ó rí pé bàbá Mohbad ti fẹ̀sùn kan òun ẹ̀sùn àgbèrè.
Bẹ́ẹ̀ ni,
Ẹ̀yin lẹ́mọ̀ ọ̀rọ̀ sọ, òkè mi náà bá yín wá sáìsì yín. Ẹ̀yin náà máa ń gbé obìnrin wá sí ilé wa, ilé ọkọ bíbí tí mi àtọkọ mi ń gbé. Ń ló já sọ lẹ́ẹ̀kan ní ètò tó lọ pé bàbá Mohbad gbóbìnrin wálé, ó gbóbìnrin wálé ọmọ ẹ̀, kò gbé wálé ọmọ ẹ̀. Ìyẹn kọ́ ni wọ́n ń pè.
ìyẹn kọ́ ni kókó ọ̀rọ̀ tá à ń sọ, ìyẹn kọ́ ọ̀rọ̀ tá à ń sọ,
Kódà kéèyàn mẹ́fà jáde ń sìnkú lóyún fún bàbá Mohbad, ìyẹn kọ́ ni à ń wá.
ìyẹn ò kàn wá.
Ìta à ń wá ni pé justice Mohbad.
Ṣé bàbá Mohbad ń gbọ́mọ gbómìnira sílé Mohbad, ṣó ló ṣekú pa Mohbad ni?
Ìyẹn kọ́, kò dẹ̀ sínú nǹkan tó fà á.
Torí gbogbo ọtí ó ń sọ ní ẹjọ́ yìí kò kàn wá. Ìyẹn tó kàn wá ni pé kí ló ṣekú pa Mohbad? Nígbà tí Mohbad tó sọ pé òun ò lọ sí hospital, kí ni reaction? Olóòtú, tẹ́ bá wo nílé ẹjọ́ gan lánàá, tẹ́ bá wo bàtà arrive sílé ẹjọ́, ẹ rí bí movie ni pé nǹkan tán ti pa tán ti dè ní. Bí ìyá Mohbad ṣe arrive sílé ẹjọ́ àti Wùmí, tẹ́ bá ti aláàbúrò Mohbad tán pè ládùúrà, mo ṣe sọ pé èmi ò lè pè ládùúrà, àbúrò Mohbad náà màá máa pè, torí irú ọmọ ẹ̀kọ́ náà fi ń tọrọ àdúrà. Tẹ́ bá rí body language ẹ̀ lánàá, máa rí pé ọ̀dájú ọmọ ni. Tẹ́ bá rí ní body language ẹ̀ ní kóòtù lánàá, olójókòó lẹ́gbẹ̀ẹ́ Wùmí, gbogbo bó ṣe ń rìn wọlé, ẹ máa rí pé ọ̀dájú ọmọ ni, ẹni tí ò láàánú ni, tí kò láàánú ẹ̀gbẹ́ ẹ̀, tó fi di pé ẹ̀gbẹ́ ẹ̀ wọnú, tó ní pé wọ́n dẹ́mi ẹ̀gbẹ́ ẹ̀ légbodò.
Ṣé òun lójú kò sẹ́gbẹ̀ẹ́ Wùmí? Ọjọ́ iwájú ni mo dẹ̀ ń pèsè náà.
Òun tí wọ́n gbàgbé pé àwọn tó dẹ́mi ẹ̀gbẹ́ ẹ̀ légbodò, òun kò sèvù lọ́wọ́ wọn.
Ikú tó pẹ́lẹ́dẹ̀ ò dẹ̀ gbọ́dọ̀ pẹ́lẹ́ wúrẹ́.
Ó ti gbà pé òun ò sèvù lọ́wọ́ wọn because ó mọ tó ṣẹlẹ̀. Tó o bá mọ tó ṣẹlẹ̀ gan, ó wà nínú ilé. Tó o bá mọ 100% tó ṣẹlẹ̀ sẹ́gbẹ̀ẹ́, wàá mọ 80% ń bẹ̀, torí inú ilé ló wà.
Ó tiẹ̀ mọ̀ ju 80 pé wọ́n ló wà bó ṣe ń gba abẹ́rẹ́ lọ́wọ́ tó fi ṣubú tó fi di pẹ́.
Ó ṣe wá jẹ́ wípé ilé ẹjọ́ wá ní pé ẹjọ́ kan lánàá, wọ́n láre òyà àrèwà ní yá náà ni o.
Achachachachacha. Ìyá Mohbad àti àbúrò Mohbad.
Àlàáfíà tí wọ́n ní kò sí lára rẹ̀, àlàáfíà wa máa jìnnà sí náà, nítorí pé àárín wọn láti rí òótọ́ ọ̀rọ̀ mú jáde, láti rí òtítọ́ mú jáde.
Ìyẹn láàrin àwọn wo nìyẹn?
Láàrin Wùmí àti àbúrò Mohbad, àwọn gangan lẹ́jọ́ kàn, àwọn náà lẹ́jọ́ jẹ́ jù.
Ọlọ́dẹ wá. Màmá kan ní tó pa àwọn lẹ́kún lórí ọ̀rọ̀ yẹn. Wọ́n ní pé Mohbad gbé bàbá Mohbad ń gbóbìnrin lọ sílé Mohbad yẹn. Wọ́n ní yẹn kò ń tiẹ̀ ń ṣe ọ̀rọ̀. Ẹ jẹ́ ń wo ọ̀rọ̀ máyì náà.
Ṣé yẹn
Ń bọ̀ náà.
Ẹ káàárọ̀ QH Radio.
Ẹ jẹ́ àwò náà.
Ẹ káàárọ̀, ẹ kú iṣẹ́ ọpọlọ, Ọlọ́run á máa fún yín ṣe.
Ẹ máa di àárín ayé bọ̀bọ̀. Ṣókí náà ni o.
Ẹ kú ọ̀rọ̀ ló, ẹ kú ọ̀rọ̀ Mohbad, iná ọmọ ò ní jó gbogbo wa o. Àní fẹ̀yìntì sunkún ọmọ láṣẹ Èdùmàrè, wọn ní tí èrò bu aburú nínú ilé wa.
Àmì.
Ṣe rí ọ̀rọ̀ Mohbad yìí, ó ti da ojú sùnùkùn. Àbí báwọn àgbàlagbà ṣe máa ń sọ pé ọ̀rọ̀ sùnùkùn.
Ojúsùn la fi wò.
Ojú sùnùkùn ló kù tí gbogbo wa máa fi wò. Justice or no justice, èmi as a person, tí justice bá tiẹ̀ máa wà náà now, á pẹ́ ńlẹ̀ because gbogbo èyí yìí tí kò ti complicate, especially sí ẹjọ́ tí ìyàwó ẹ̀ rò lánàá, kò sí tó bára wọn mu. Òkè náà ń bèrè, ìsàlẹ̀ ló ń dáhùn. Bàbá ọkọ ń gbóbìnrin wálé ẹ̀. Ní ìbẹ̀rẹ̀ ọ̀rọ̀ bàbá yìí ló ti sọ pé ọ̀rẹ́ lòun àtọmọ òun, pé best friend òun ni. So wọ́n ń ṣe gbogbo nǹkan together ní. So tó bá gbóbìnrin lọ lé ọmọ ẹ̀ ni, kò sí nǹkan tó kan anybody bẹ́ẹ̀. Ṣé lèmi lágbé wájú tó bá ṣe lé ọmọ nígbà tó níyàwó kan lé tí ò sì lówó tẹ̀ sọmọ ẹ̀dá, ọmọ ẹ̀dá ní vacant tó lè gbóbìnrin lọ. So ìyẹn kò ń ṣara ọ̀rọ̀. But tó bọ́dà èmi, tó bọ̀gì mi, tó jọ mí lójú, tó yà mí lẹ́nu, tó dẹ̀ pa mí lẹ́kún ní ti ọmọ ìyá ẹ̀ tọ́nà ní kó wá sọ̀rọ̀ tó ló rẹ̀ òun. Táwọn sọ pé for fundamental human rights ẹ̀ ló lè decide àti má sọ̀rọ̀ pé ó rẹ̀ òun, ó rẹ̀ ọmọ ìyá ẹni. Ìyá Mohbad yẹn gan kán bí kan mú dáadáa.
Olóòtú?
Ẹ rí àárín tí mo fàyọ yẹn.
Bẹ́ẹ̀ ni.
Màmá yẹn ní tó pa àwọn lẹ́kún nìyẹn pé
Èyí tó ń dùn èmi náà níbí ni olóòtú, ọmọ ìyá olóòtú ẹ tó jábù ẹ tó jọmọ yẹn yẹn gan, tó bá pè yẹn ní ìlú òdì kejì pé à ó rẹ̀ mí díẹ̀ o, kí arago mọ mùyàn bíi pé à bó wà ní ṣó ti lo oògùn, ká tó wá sọ pé Ẹni tó ń jẹ lábẹ́ ẹ̀, tó ń mu lábẹ́ ẹ̀, tó ń tọ́jú ẹ̀, tó ń fi aṣọ sí ẹ lọ́rùn.
ó rẹ̀ ẹ́.
Kì í ṣe polisẹ́ kẹ̀kẹ́ lọ́wọ́ tó ń ṣe o. Ọ̀ǹda orin tí Mohbad ń kọ náà ló ti ń jẹ, ọ̀ǹda ọ̀sùn Mohbad ló ti ń jẹun. Àwọn tí ìṣe bí ẹ tí ìṣàrẹ̀ wọ́n dẹ́mi ẹ̀gbọ́n ẹ̀ légbodò. Ó dẹ̀ mọ́ bí kú ṣe kún bọ́ bẹ̀ ṣe pa inú ilé kan náà lẹ́jọ́ wà. Ó wá dísà láti dákẹ́. Káàtì á sọ pé ìyá ẹ̀gẹ́ tí àpẹ́ jókòó pé wá èmi ni mo bí ọ. Mọ́ sọ nǹkan kan o.
Mọ́mí kí lẹ̀ ń sọ yìí?
Ó tẹ kókó nǹkan tẹ̀ bí kí Ọlọ́run gan mẹ́ pé Ọlọ́run mo tàpá sí òfin ìyá mi.
Ah.
Ọmọ ìyá la mọ̀ pé ẹ̀jẹ̀ la mọ̀ pé olóòtú. Ó wá lóun ò lè sọ̀rọ̀ ní kóòtù lánàá. Ẹ tára rè òyà kí ló wá ṣe ní kóòtù olóòtú? Àwọn kóòtù tó yẹ ká máa bira wa nìyí. Ẹni tí ó dà pé tára òyà ó dẹ̀ lè wá kóòtù. Wọn ò mọ̀ fọlápá, wọn ò mọ̀ gbé lẹ́sẹ̀ wọlé. Ó rìnrìn gáígáí wọlé mà ní. Ó wá rí pé má tọrọ wá kàn. Ó lóun ò lè sọ̀rọ̀ pé ara òun ò yá. Kó wọ́n mọ̀ jẹ́ kí àwọn abiyamọ ayé, àwọn abiyamọ ọ̀run kí wọ́n má bínú sí olóòtú torí pé gbogbo àgbáyé ló mọ̀ ń gbọ́rọ̀ yìí.
Ìmọ̀ràn wo la lè fún ìyá Mohbad? Because ìyá Mohbad àti àtàbúrò Mohbad.
Níbi tọ́rọ̀ dé dúró olóòtú, kò sẹ́lómi tó lọ́rọ̀ láti sọ o tá a fẹ́ gbọ́ ibi tá a ti rí òkodoro ọ̀rọ̀ àti òótọ́ ọ̀rọ̀ Wùmí àti àbúrò Mohbad ni.
Mo rí pé tẹ́lẹ̀ Wùmí nìkan lè ń pariwo.
Ẹ níbi tọ́rọ̀ wá dé báyìí, a ti rí i pé wọ́n ti sọ Wùmí di ẹ tí ó máa sọ storyteller, script ló ń gbélé báyìí nísìn.
Sorry. Ah.
So àbúrò Mohbad tó jẹ́ ẹ̀jẹ̀, torí Wùmí ò kì í ṣe ẹ̀jẹ̀ Mohbad, Wùmí ò dẹ̀ nífẹ̀ẹ́ Mohbad.
Wùmí máa rì má rì o.
Tí Wùmí bá nífẹ̀ẹ́ Mohbad ni, kò ní máa lọ bá ọkùnrin míì sùn lójú ayé Mohbad, kò ní máa fi ògùn oorun sóúnjẹ Mohbad láti lọ máa bá ọkùnrin míì sùn ní the same building. Tábùrò Mohbad ẹni tí ò bá dẹ̀ ní ọpọlọ kó tètè mọ̀ nísì pé tó bá parí ẹjọ́ tó bá lẹ́yìn ọdún kan tó bá ti ṣe 1 year remembrance sí Mohbad, Wùmí máa lọ lọ́kọ. Ìyá Wùmí tó ń kàmpù Wùmí dáhùn, òun náà ni ó fi lọ lọ́kọ míì. Wùmí máa lọ lọ́kọ, á sọ fún pé ṣáwọn ẹbí tí ọmọ ti kú ló fẹ́ máa jókòó tì. Ìgbà aláàdí pé gbogbo property, gbogbo nǹkan tí Mohbad ní tó ń bẹ lọ́wọ́ Wùmí ó di wẹ́lo.
Wọ́n á bí pé at what age tó o bá fẹ́ lọ́kọ ń rúru àsìkò báyìí. At what
Because mi ò mọ bí mi ò mójú táwọn àbúrò Mohbad àti ìyá Mohbad tó fi ń wo Wùmí. Bẹ́ẹ̀ wọ́n fojú rẹ̀ pé ààrẹ bí àwọn ni kì í ṣàrẹ bí wọn. Wọ́n ń ṣe bí kan náà. Èyí tó dá wọn pọ̀, ikú ti yà wọ́n. Èyí tó fi mú Wùmí tó fi jẹ́ bí yín, ikú ti yà wọ́n.
ní tó dà wọ́n pọ̀.
Ikú ti yà wọ́n. Èyí tó wà ń kọ́ mi lónìí ni pé ní court, mo sọnù program lẹ́ẹ̀kan pé kí ni ìdùnnú ìyá Mohbad pé ó ń lọ ń sunlé Mohbad, ó dẹ̀ ń sún òun jí. Ọmọ tó dẹ̀ làágùn nínú ilé, ọmọ wà ní mọ́ṣúárì tó ń sùn. Àwọn kan dẹ̀ jáde wọn sọ pé ìyá gidi ni ìyá Mohbad. Ọmọ dẹ̀ wà ní mọ́ṣúárì nínú yìnyín, wọ́n ti ẹ̀ǹbá mi, ọmọ wà ní ẹ̀ǹbá mi. Ìyá tó bí sáyé tó dẹ̀jẹ̀ lé lórí, ó ń sùn nínú ilé rẹ̀. Ọlọ́run àká ní ìyá àyà o. Ẹ̀yin àti Wùmí ẹjọ́ ń pa ẹjọ́ ń di. Wọ́n ti wá gbàgbé pé Wùmí máa lọ́kọ míì. In tó so wọ́n pọ̀, ikú ti, in tó so yín pọ̀ pẹ̀lú Wùmí, ikú ti yà wọ́n. Òun náà ni Mohbad. Àbí wọ́n máa ní kí àdúrà àbúrò Mohbad kó máa kọ̀ntínú pẹ̀lú Wùmí ni. Ohun tó kọ́ mi lóminú jù ni pé wọ́n lọ kóòtù lánàá. Ìyá Mohbad wọ white sọ́run, ṣé white ló yẹ kó máa wọ̀ lọ sí kóòtù?
Ìyá yẹn ṣe bí black ló àbí ta ló wọ black? Wùmí ló wọ black.
Wùmí ló wọ black, ìyá Mohbad wọ white lọ sí court. Ebi Yorùbá ni,
Ṣé yẹn tún ní ìtumọ̀ kan tó?
ebi Yorùbá ni funfun nílẹ̀ Yorùbá, ebi Yorùbá ni
Ṣé ó tún ní ìtumọ̀ kan tó yàtọ̀ ni?
victory ni funfun nílẹ̀ Yorùbá. Ṣé tí wọ́n ń yọ ayọ̀ pé ọmọ àwọn òsì mọ́ ni, àbọ̀ ń yọ ayọ̀ pé Wùmí ló máa win ní court case ni?
Ṣé rí gbogbo ọ̀rọ̀ náà?
Ṣé ìyá Mohbad ó ń yọ ayọ̀ pé Wùmí máa win ní court case lánàá ni, àbí báwo? Àbí pé ìdùnnú ló máa bá bọ̀ káfílẹ̀ fáwọn náà ní settlement, torí àwa ti mọ̀ láti rẹ̀ pé ìyá Mohbad, owó Mohbad ló wá after, kò wá after life ọmọ yẹn. Bọ́ọ̀lù ṣe báyọ̀ ọmọ ẹjẹ́ náà ni wọ́n á ṣe báyé àdúrà jẹ́ tó o bá tètè mọ̀ nísìn.
Ìtí ayé tí òfin ní bàjẹ́ ni pé kó tètè jáde sọ̀rọ̀ síta.
Ọjọ́ iwájú òde kì í pẹ́ dé, ọjọ́ iwájú ò kì í pẹ́ tó fi máa ń dé. Ẹ wọ́n mọ́ Liam yẹn, àánú ọmọ yẹn ń ṣe mí, ọmọ tuntun jòjòló.
Ẹ wá sọ ọmọdé ọmọ tó ń gbé wá kóòtù, bóyá ọmọ tó ní bàbá ni bóyá kò ní bàbá ni.
Ó tiẹ̀ wá gbé bẹ́ẹ̀ kán tiẹ̀ yanjú sóhun ni bàbá àbò nǹkan ń sìn ín.
Ìtọ́ yẹ kí wọ́n ṣe nìyẹn o. Tí ìyá Mohbad ń wọ white lọ sí kóòtù tó ń bá Wùmí wípé
Ṣótú wá dọjọ́ iwájú táwọn ìbá fọ́gbọ́n ọmọ yẹn mú pé ọmọ Mohbad ọjọ́ sí rèé. Ẹ ṣèwádìí ṣé Mohbad lónìí ẹ̀dọ̀ kí ni bọ̀rọ̀ ayé, kí ló burú nu pé kéèyàn ṣèwádìí pé àbí DNA téèyàn bá sọ fún ìyàwó ẹ̀ pé ó fẹ́ ṣe DNA ṣe ẹ̀ṣẹ̀ ni.
wọ́n ti pa wọ́n ti ìyá Wùmí àti Wùmí àti ìyá Mohbad lórí ọ̀rọ̀ Liam, wọ́n ti pa wọ́n ti kún. Ìyá Wùmí àti Wùmí àti àbúrò Mohbad pẹ̀lú ìyá Mohbad, gbogbo wọn ti pa wọ́n ti kún, wọ́n ti kún gbogbo ẹ̀ pọ̀. Kámọ́rọ̀ bóyá pé bàbá Mohbad kò lẹ́lẹ́dàá tí àbí kò lọ Ọlọ́run tiẹ̀ o. Ọlọ́run bàbá Mohbad tó ń sìn, Ọlọ́run ẹ̀ máa jà fún. Òótọ́ máa jáde, ojú Ọlọ́run máa fojú àwọn àṣebìyàn láìpẹ́ láì jìnnà dẹ́ni.
Àbí sódìgbà tí ìjà bá wá dé láàrin wọn lọ́jọ́ iwájú kan tó wá ní mo sì máa tú àṣírí ẹ̀ láago mélòó.
Tó máa ní àwọn ọmọ tó àṣírí ọjọ́ iwájú, àwọn kálukú ti face business ẹ̀, kálukú ti face life ẹ̀. Torí tó fi mú àbúrò Mohbad ilé ẹjọ́, tẹ́ bá tiẹ̀ rí body language ilé ẹjọ́ lánàá, ẹ máa mọ̀ ẹ́ pé Mohbad gan nínú ibi tí Mohbad gan, ibi tí spirit ẹ̀ bá wà, òun gá mọ̀ pé òun ṣe àbúrò ni, òun ò lábúrò.
Ṣẹlẹ̀ pé gbogbo ìyá wọn náà wà níbẹ̀.
Ipe tó máa tún ayé wa kọ́lọ́mọ̀jẹ̀ kó onírú àbúrò tó ní.
Ṣe mo bí léèrè kìíní kan lẹ́ẹ̀kan, gbogbo wa tábùrò ń wù ṣe ìpín sáìdì yẹn ló wà.
Bẹ́ẹ̀ni,
Ọ̀tọ̀ làwọn èèyàn blame ìyá Mohbad fúnra ara wọn pé ìyá yìí ẹ̀ jà fọmọ tó kú ìtó ìyẹn tó tún jábùrò ẹ̀ náà, òun náà tó papọ̀ pẹ̀lú ìyá ẹ̀, òun náà tó papọ̀ pẹ̀lú ìyá ẹ̀, wọ́n jọ wá jọyìn ọwọ́ papọ̀.
bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Ètò ìjábùrò tẹ́jọ́ ń gbé pọ̀ pẹ̀lú ìyá ẹ̀. Ó di pé ìwọ àbúrò gan o bàbá bẹ́ẹ̀ sọ̀rọ̀. Kí ni bàbá ò bá lè ṣe nínú situation yìí? O bàbá bẹ́ẹ̀ sọ̀rọ̀, òun gbé lábúrò, òun gbélé ẹ̀gbẹ́ pẹ̀lú ìyàwó ẹ̀gbẹ́. Ní tó pa ẹ̀gbẹ́ àti Wùmí pọ̀, ikú ti yà wọ́n. Ẹ lè máa jẹ́ sọ́ni mu Wùmí,
Wùmí ò lè jẹ́ sọ́ni ìmọ̀ tó bá yá sí i.
kò lè jẹ́ sọ́ni mu wọn mọ́.
Ẹ má gbàgbé ènìyàn wa, àwa ò sọ pé Wùmí ló pa Mohbad o, ṣùgbọ́n àwọn ìgbésẹ̀ kan tó ń go wrong tí ò yẹ kó máa rí bẹ́ẹ̀. Ìyá tó bí Mohbad, ìyá tó bí yàn, kó jẹ́ pé side suspect ló dúró sí.
Bẹ́ẹ̀ni.
Ó ti yẹ kó ṣẹ̀ṣẹ̀ bí ò ṣe gbogbo ẹ̀, DNA yẹn ó yẹ kó ti ṣe báyìí now.
Torí aláṣẹ máa kí ìyá Wùmí pé wọ́n kú iṣẹ́ o, wọ́n kú iṣẹ́ ìyá Wùmí, wọ́n kú iṣẹ́ takuntakun,
Ìyá ẹ̀wọ̀n tó lọ́kàn ya iṣẹ́ ìwòye òbí tó ṣe fún
wọ́n kú iṣẹ́ takuntakun lórí ọmọ ẹbí àárín wọn kóòtù lánàá, wọn bá wọn wá, ṣùgbọ́n ẹjọ́ máa kan àwọn náà. Olóòtú, ẹjọ́ máa kan ìyá Wùmí torí pé nobody is above the law.
wọn yìí ṣe IG yìí bá kàpọ̀ ọlọ́pàá ni wọn.
Ẹjọ́ máa kàn wọ́n torí Yorùbá máa sọ pé ẹyin tá a bá fọ sínú fèrè ní fèrè ń fọ́n jáde.
Kódà bọ́jà IG náà lọ́mọ ẹjọ́.
Ìyí tí Wùmí ń ṣe, gbogbo attitude Wùmí, gbogbo tó sọ lánàá, Wùmí ò dá ṣe, ṣùgbọ́n ẹjọ́ máa kan àwọn náà. Gbogbo àwọn tó bá dẹ̀ lọ́wọ́ ní ọ̀rọ̀ ikú Mohbad wọn ní nísinmi, nítorí pé ẹ jẹ́ gbogbo tó tẹ̀ ṣẹlẹ̀ ń kóòtù lánàá. Ká má tẹ̀ sọ pé ọ̀rọ̀ tó ń sọ pé ọ̀rọ̀ tí wọ́n ń sọ lẹ́nu, ẹ jẹ́ káwọn body language gbogbo wọn, pàápàá jùlọ àbúrò Mohbad. Ó máa kọ̀yàn lóminú pé ọmọ ọ̀dájú ni àbúrò Mohbad. Orúkọ tó ń pè kọ́ ló ń rò, èpè ló yẹ kó máa pè, kì í ṣe àdúrà. Kó ọmọ lè sọ̀rọ̀ nílé ẹjọ́ lánàá, ọmọ yẹ ẹ̀jẹ̀ kan náà, ọmọ yọ tẹ́ ẹjọ́ ọmọ ọmọ kọ́ ọmọ yọ ọmọ bàbá, tó fi di pé olóòtú Ọlọ́run dá àwọn kan sórí ilẹ̀ tó yẹ pé ọ̀dájú ni wọ́n o. Ẹgbẹ́ wà nínú fridge time bam, ẹ̀dẹ̀ ń sún, ẹ̀dẹ̀ ń jí, ẹ̀dẹ̀ tún lọ court, odò dẹ̀ sọ pé ò lè sọ pé ipa rẹ̀ ò yá. Ìyá Mohbad dẹ̀ ń sùn, ó dẹ̀ ń jí nílé Mohbad, tọmọdé wà nínú ẹ̀mbá mi.
Ẹ̀yin yẹn wa, ẹ má gbàgbé pé ọ̀rọ̀ kan la máa ń tẹnumọ́ lórí ètò yìí wípé ìdájọ́ tá à ń sọ fún yín pé ìdájọ́ òdodo tá a sọ pé ó máa wáyé, bó tiẹ̀ jẹ́ pọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin yẹn lẹ sọ pé ìdájọ́ òdodo lè wáyé, but àwa sì tún ń tẹnumọ́ fún yín pé ó máa wáyé. Ẹnìkan lábí mi jọ̀kẹ́ pé kí ló dé tá a fi ń tẹnumọ́ pé ìdájọ́ òdodo máa wáyé. N tá a dẹ̀ fi dá wọn lóhùn náà ni pé ìdájọ́ tá à ń retí Méjìlá ti ń retí ẹ̀. Ìkan jẹ́ tọ̀jọba, ìkejì jẹ́ tàdọ̀dọ̀ Ọlọ́run. Tí ìdájọ́ tọ̀dọ̀ ìjọba bá fail, tí wọ́n bá gbé ìdájọ́ òdodo jáde, ní tó dá wa lójú ni pé Ọlọ́run kì í ṣe ọba ìkà. Ìdájọ́ tiẹ̀ dẹ̀ le gan-an.
Ọlọ́run ọba ò kí ń ṣọba ìkà.
Cha. Òun ò ní gbẹ̀bí fáláre tiẹ̀. Tí ìdájọ́ yẹn bá wá dé, á wá le koko. Ìdájọ́ yẹn máa le gan o, tọ̀dọ̀ Ọlọ́run. In fact, gbogbo àwọn bóyá ọlọ́pàá ni, bóyá lọ́ọ̀yà ni, bóyá ẹnìkan ló ràn wọ́n lọ́wọ́ tó parọ́ ni, tí ìdájọ́ yẹn bá dé sórí wọn báyìí, ó jẹ́ nǹkan tí ipò máa lágbára. Ló jẹ́ kí n promise yín pé a máa rí ìdájọ́ òdodo gbà.
Láṣẹ Èdùmàrè.
Tí tọ̀dọ̀ ìjọba bá fail, ìdájọ́ òdodo tọ̀dọ̀ Ọlọ́run kò lè yí padà o.
Kò ní yẹ.
Ìdájọ́ tọ́lọ́run tó bá dẹ̀ dé, àwa gan mọ̀ bá wọn báyìí tó bá ń jẹ̀yà káànú. Mo sọ fún yín, ẹ̀wọ̀n tilé ayé, ebi tó máa jókòó sọ́gbà ẹ̀wọ̀n ni, yóò dẹ̀ máa jẹ, yóò máa mu.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Àmọ́ tí èèyàn bá wà ní ẹ̀wọ̀n tọ́lọ́hún, ẹ̀rí pé tó ń tọ̀ ń ta, torí pé a máa tọrọ ikú, ikú dẹ̀ ní wá.
Ikú ò ní wá.
Kò dẹ̀ ní gbádùn ilé ayé.
A máa tọrọ àlàáfíà, kò ní sálàáfíà.
Àlàáfíà a wá wà ní agbede méjì ayé àtọ̀run. Ẹ̀yin èèyàn, ẹ fọkàn balẹ̀. Ṣebí Mohbad fúnra ẹ̀ náà, òun ti dolójú méjì àbọ̀ lójú mẹ́ta náà máa ń sọ, òun rí gbogbo tó ń lọ.
Bẹ́ẹ̀ni. Àwọn ò lè rí i, ṣùgbọ́n àwọn kan tiẹ̀ ń rí i.
Ó rí yẹ ẹ̀, ó rí bí ẹ ṣe ṣe, ó mẹ́ni tó pa.
Ó náà fọwọ́ lẹ́rán mi tó ń wá báyìí pé ah.
Ó dẹ̀ ń wo àbúrò ẹ̀, ìwọ náà, ok, kò sí wàhálà, ẹ káfí yòókù lẹ́fọ̀ lọ. Ìdájọ́ tìjọba à ń retí ẹ̀. Tí wọ́n bá fẹ́ wo ta ọmọ táwọn náà bí, wọ́n á ṣèdájọ́ yẹn bó ṣe tọ́. Tó bá dẹ̀jẹ̀ pé tó fẹ́ ṣe nídàkejì, a máa wá padà sọ́dọ̀ Ọlọ́run. Ìdájọ́ tọ́lọ́run yẹn, ìyẹn ló wá ju gbogbo nǹkan lọ láyé. Ayé gbẹ̀gbẹ̀.
Tábà tiẹ̀ wá wò pé Wùmí wọ́n jọ bímọ pọ̀ fúnra wọn ni, ṣùgbọ́n wọ́n tó wá jábòrò ọmọ ìyá ọmọ bàbá.
Àti ìyá ẹ̀ tó bí.
Ìwọ gan ló yẹ kó o nítara jù nílé ẹjọ́ kó kankan máa mú ọ sílẹ̀.
Àníṣe pé ẹ̀rí bí mo sọ fún pé ìyá ẹ̀ àbí ìyá tó bí Mohbad àtàbúrò Mohbad, wọn náà dẹyọ kan, but side ibi tó dúró sí, kò ń ṣe pé tiẹ̀ dúró bẹ̀ ní problem.
Ah, bẹ́ẹ̀ ni. Ah,
Ṣé rí tí wọ́n bá ti sú ọ DNA pé Mohbad ló ní, ìyá ẹ̀ lè jókòó ti ìyàwó kó máa mójútó ọmọ yẹn.
bẹ́ẹ̀ ni. Ọmọ olóṣèfẹ́ mójútó àlàyé, èmi ò tiẹ̀ gbà pé kó máa mójútó ọmọ, kò mójútó Mohbad nígbà tí Mohbad wà láyé nígbà tó kéré.
Òun náà ní ṣe mọ̀ pé ṣe mọ̀ pé
Ọmọ ọmọ alẹ́ fẹ́ máa mójútó nìsín. Omi owó náà lọ jókòó tì nìyẹn.
ẹ̀gbọ́n tí mo sọ, ṣe rí ìmíì wà tí wọ́n bá sú ọ pé Mohbad ló lọ́mọ, tí ìyá Mohbad ò bá jókòó tì, ta ló máa jókòó tì? Bóyá ó ti realize mistake tó ṣe lórí Mohbad ló fi jókòó ti ọmọ tuntun tí ìyàwó ẹ̀ gbé dání, ó lè lọ jókòó tì ká pé Mohbad ló lọ́mọ o. Ìdí tó fi jẹ́ pé kí ìyá yẹn tiẹ̀ tó jókòó rà kó tó jókòó sórí àga báyìí, ìyàwó mi jẹ́ kó lọ ṣe DNA. Ìwọ náà gbọ́ nǹkan táwọn ayé ń wí, jẹ́ kí n sú ọ̀ bóyá èmi ni mo lọ́mọ owó ẹ̀. Tó bá ti jẹ́ pé òun ni, ó yẹ kó jókòó ti ìyàwó mi. Ṣe pé ìyàwó tó gbọ́ ọmọ kékeré dání, kákó Mohbad ló lọ́mọ, ìyá Mohbad gbọ́dọ̀ wà jókòó tì kó mo bá mójútó ọmọ.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni,
Ṣùgbọ́n wọn tí ì mọ̀ tí wọ́n jókòó lé lórí, kò tí ì sú ọ̀ fún wọn.
bẹ́ẹ̀ni olóòtú
Ìta kan gbọ́ tí Wùmí náà ń sọ ni pé dandan ni òun máa ṣe DNA lọ́jọ́ wo, ìgbà wo náà fi ń ṣe é?
lẹ́nu ọ̀pọ̀ ẹnu sọ ni.
Ẹja máa lọlẹ̀.
Ẹ ṣe olóòtú, ẹlágbára Ọlọ́run, ojú òní tí gbogbo wa iná ọmọ níjó wa.
Àmín.
Ṣùgbọ́n ìtọ́ kan dùn mí náà ni wípé tí àbúrò Mohbad tí yóò sọ̀rọ̀, òun ló dùn mí jù. Ṣùgbọ́n èmi dẹ̀ ti mọ̀ pé lágbára Ọlọ́run, the next sitting at the court, bọ́n ṣe tó ọ̀rọ̀ wù mí pé kó náà rò báyìí báyìí báyìí, wọ́n á ṣe tó ọ̀rọ̀ tiẹ̀ náà. Ṣùgbọ́n ká má gbàgbé pé Ọlọ́run ju gbogbo ẹ̀dá lọ lórílẹ̀ èpẹ̀. Ìpè tó bá dẹ́rù báyìí pé táwọn ń ṣe lónìí torí táwọn ó gbà ní ẹkún ọ̀la ni o, kì í tẹ́ ṣẹkún ọ̀la gan, ẹkún onílẹ̀kùn ti bẹ̀rẹ̀, kì í ṣẹkún ọ̀la. Àbúrò lẹ́kùn ọ̀la ni pé nígbà bí àgbàtà máa dàgbà tá máa darúgbó, ìsínlẹ̀kùn ó ti bẹ̀rẹ̀. Ká máa kí gbogbo àwọn olólùfẹ́ pátápátá pé ẹ ṣeun, ẹ kú ìfẹ́ tí ẹni sí ẹ kú àdúrótì.
Ẹ ṣeun.
Orúkọ tèmi náà ní Abímbọ́lá Ọlágbájú ti wí mọ̀ sí Ayébọ̀bọ̀.
Tó ẹ ṣe gan ni o. Àyè gbẹ̀gbẹ̀ tí dágbére, ẹ jẹ́ kí n máa sọ fún pé lágbára Ọlọ́run á tún pàdé gbogbo ẹ̀yin tẹ́jọ́ lólùfẹ́ wa. Quadri Hamzat òun náà ló kọ́ mi. Ẹ ṣé o.
QH, QH, QH Radio. From Accra to the world, ó milẹ̀ títí ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, Ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.